Kan jù báyìí lọ, àjọṣepọ̀ kan jù báyìí lọ. Bàbá alájà, màmá gbogbo wa náà ni alájà ṣàlàyé sílé wà lamẹ́ríkà sí ara.
Ẹ gate one ẹ tẹ bá ti béèrè.
A sọ̀rọ̀ lórí fóònù, video call, gbogbo ẹ̀. Àwọn managers àtàwọn tó ń ṣiṣẹ́ látijọ́ tí alájà ṣàlàyé àti sí màmá báyìí náà ti wà ní ìjọ 8. Ó dẹ̀ ń pè wọlé, àjọ sọ̀rọ̀. So, ó wà lamẹ́ríkà, wọ́n ṣiṣẹ́, ó wá dé, ó tún wà pé ẹ kóun tún wà. Ó ti ṣe nọ́mbà náà, tó ti fi nǹkan ránṣẹ́, ó ti fi màálù ránṣẹ́, ó ti fi owó ránṣẹ́, ó ti ní káwọn oníjà wá ṣá ẹ̀ kán wá dúró bí kán wá ṣe ojú. Nǹkan kan gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ó tún wá dé, ó tún wá ní òun ṣáàtú gbọ́dọ̀ wà. Ayé ẹ̀yàn tẹ́ bá fi pé bóyá Saheed Òṣùpá àti Pasuma oṣù wa ṣe ó clear báyìí.
You don clear.
Ó clear báyìí. Ṣojú mọ́ wa. Ọba orí àtọ̀gá ńlá. One love because ẹ̀ jẹ́ ọgbọ́n nìyẹn, kò sí anything tó jẹ́ àwọn àgbà.
Má tún wá bẹ̀.
Àgbà ti dé, àwọn ọmọ wa ti wà yunifásitì, àwọn ọmọ wa ń lọ bá.
Adébẹ́ ṣe tuntun, abẹ́ ṣe
Bóyá wà gan, ẹ má kí n parọ́ fún yín, ẹ jẹ́ ń já yín, ju ẹ ti máa wá.
Ó ti lọ, ó ti lọ.
Dúró ti padà rè.
Jẹ́ kọ́ mọ̀ tó 20 million ni o.
Stadium.
Gbé síbẹ̀. Price wà ń bẹ̀. Ó bú mi, mo bú padà.
Ẹ̀yà lọ sóòtú ààrẹ náà.
Àjàmọ́.
So, ẹ̀rọ is coming.
Yeah.
It's gone. Sọ́kò ti lọ.
Ó ti lọ. Let's go.
Ọlọ́sẹ̀ aláwà láyé.
Aláwàláyé. Musa Aláwàláyé.
Yóò ní tí yín obi àti ń rówó.
Audience, audience, audience.
Lọ́pọ̀ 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 lọ́pọ̀.
Audience.
Ẹ ní fojú sunkún wa, àná. Àmín. Ẹ máa ní ẹlẹ́gbẹ́ Ọlọ́run.
Ó ti lọ.
Sọ pé ó ti.